Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ bá mi dúró sẹ́gbẹ̀ẹ́ bàbá. Ẹ̀yin láńgẹ́lì tí Ọlọ́run fẹ́ lò fún mi. Aago obìnrin ni mo wà lónìí ìrọ̀rùn. Ìdẹ̀ra ni mo bẹ̀bẹ̀ fún nínú aago yìí. Mo sọ fọlọ́ mo ní lẹ́yìn èsì tí màmá yìí ṣe. Bí màmá yìí ṣe máa ń gbàdúrà fún wa wípé gbogbo ọmọ ìjọ ìgbọ́dọ̀ tó lówó. Ẹ gbọ́ gbogbo kọ̀ọ̀kan rí àmì ńlá ṣe. Ariwo àmì rẹ ni mo fẹ́ gbọ́ lókè. Látòní lọ, òní tọrọ jẹ. Ẹ jẹ́ fún mi láyè, màmá ẹ̀kọ́ tẹ́wọ́, ẹ̀yin màmá yẹn bàbá mi gbàdúrà fún ọ. Ọba tí ò jẹ́ ìgbégbá bára. Ẹ tẹ́wọ́ méjèèjì. Gbogbo ẹ̀dá ènìyàn tó lè bá bàbá dúpẹ́ pẹ̀lú ₦1,000. Ẹ bá mi fàyè yín sílẹ̀ yẹn bàbá. Wọ́n bọ̀, wọ́n bọ̀, wọ́n bọ̀ ní gbogbo ẹ̀dá tó lè fi 1,000 bá bàbá dúpẹ́, ẹ jẹ́ kí ẹ máa bọ̀. Thank you. I trust you, mama. Mama, ẹ tẹ́wọ́ yẹn. Gbogbo ẹ̀dá tó lè fi ₦1,000 bí màmá mo bá yín yọ̀. Ọba tí ò jẹ́ gbégbá wàrà ó yẹ máa bọ̀. Gbogbo ènìyàn, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa mú ẹ máa bọ̀, màmá, ẹ tẹ́wọ́ yẹn, ẹ tẹ́wọ́ yẹn. Oya oya, gbogbo ènìyàn, gbogbo ènìyàn máa bá wọn dúpẹ́. Ológo ló bá dúpẹ́ wọn kí wọ́n náà lè rí ògo. Oye kó máa lọ díẹ̀ díẹ̀.
Ẹ̀yin áńgẹ́lì dídán.
Ẹ̀yin bàbá mi sì ní ẹ̀jẹ̀ ká ló sọ. Ó yá, ẹja sílẹ̀ ní kíákíá. Gbogbo ẹ̀rọ tó lè fi ₦1,000. Ẹ ṣe ìyá. Yes. Yes. Ẹ̀yin màmá, ẹ ṣe ọmọ kàdá lọ. Ìwọ tí Ọlọ́run bùkún, tó lè bá wà fi 500 àti 500 lọ ní kíákíá. Ìwọ tí Ọlọ́run bùkún, tó lè bá wà fi 500 dúpẹ́. Bí màmá mo bá yín dúpẹ́ nítorí Ọlọ́run dá yín sí. Ẹ̀yẹ máa bọ̀ ààrẹ. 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 ₦500 tó lè bá wà fi dúpẹ́. Bí màmá mo bá yín dúpẹ́ o. Fún òkú tí Ọlọ́run ṣe yìí. Amen, amen, amen. Jésù Olúwa wa. Gbogbo ènìyàn dìde, gbogbo ènìyàn dìde, gbogbo ènìyàn dìde. Àwọn kan sọ wípé alàgbẹ̀ ẹ̀dẹ̀ jọ, èmi náà fẹ́ ní ìpínlẹ̀ ìfẹ́ tàpá àná ìtì lára màmá. Ọlọ́run bá fún ẹ lórí ọ̀fẹ́ ₦200, ₦200. Ẹ̀jẹ̀ gbogbo èèyàn dìde. Jésù Olúwa wa. Jésù ẹ̀jẹ̀ gbogbo èèyàn dìde. Màmá, ọ̀rọ̀ àṣẹ kan ní kẹ́ ẹ sọ. Tẹ bá sọ méjì máa gbowó. Amen, amen, amen. Akọrin, mo ti ní kẹ́ ẹ dákẹ́. Amen. Gbogbo ènìyàn dìde, tẹ́wọ́ rẹ méjèèjì. Ọ̀rọ̀ àṣẹ kan ṣo ni mo fẹ́ kẹ́ ẹ sọ. Tẹ bá sọ méjì máa gbowó. Ẹ mọ̀ pé mo ní ìdòwó. Ẹ wo símẹ́ǹtì ẹ, mo fẹ́ ra sọ́ọ̀bù. Mo ní equalizer. Màmá, ẹ tẹ́wọ́ yẹn.
Dà sínú àpò yẹn. Ó yẹ gbà. Ẹ súre fún gbogbo ènìyàn. Màmá, ẹ fún mi lọ́pàá àdúrà yìí. Màmá, ẹ fún mi lọ́pàá àdúrà yìí. Ẹ̀yin paparazzi, ẹ̀jẹ̀ bá mi súnmọ́ ẹ̀yìn, ẹ̀jẹ̀ bá mi ṣe báyìí. Ẹ jẹ́ gbogbo èèyàn tẹ́wọ́ ọ̀rọ̀ àṣẹ kan tó bá pé méjì máa gbowó. Ó yá.
Àṣẹ ìbùkún láti ọ̀run wá kó bà lé gbogbo wa. Jésù Olúwa wa.
Ẹ wá ní màmá òkè, màmá, ẹ wá lẹ́ẹ̀ kí n ṣe wòlíì, àbí kọ́tẹ́ máa ń sọ, ẹ lẹ́ẹ̀ kí n ṣe wòlíì, àbí ẹ lẹ́ẹ̀ kí n ṣe wòlíì, ẹ fún mi ₦5,000. Ẹ fún mi five, ẹjọ́ mi kọ́ ṣọ́ọ̀ṣì ní ìdí owó. Bí Ọlọ́run ti bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ìyá àgbáyé tí Ọlọ́run fún lórí ọ̀fẹ́, wọ́n sọ̀rọ̀ àṣẹ sínú ayé gbogbo ènìyàn. Gbogbo ẹ̀yin ènìyàn yìí tí ẹ rí àmì ńlá ṣe. Ilẹ̀kùn àánú tí ò sí fún ìran rẹ rí, nítorí bó tẹ orí òkè yìí lónìí, Ọlọ́run ṣe fún ẹ lónìí. Kò sọ̀rọ̀ wàásù púpọ̀ lé. Ohun tẹ́ fẹ́ mú dání màmá, ẹ mọ̀ pé mo ń sọ fún yín gbogbo ìgbà. Ẹ̀kọ́ Bíbélì kan ṣo tí wọ́n kà, verse 12 yẹn, nígbà tí Ọlọ́run wá mú mi lọ sínú Psalm 39 verse 4, ta ló bá mi rí? Òun ni mo fẹ́ kí gbogbo wa mú dání. Bàbá, ẹ máa bọ̀, ẹ mo sọ fún yín pé special prayer yín lẹ́ní tẹ máa ṣe, kẹ́mi kọ́ sọ̀rọ̀ àṣẹ kékeré kí lè gbélé yín lọ́wọ́.
Olúwa, jẹ́ kí èmi kí ó mọ òpin mi
Olúwa, jẹ́ kí èmi mọ òpin mi àti ìwọ̀n ọjọ́ mi bí ó ti rí,
àti ìwọ̀n ọjọ́ mi bí ó ti rí, kí èmi kí ó lè mọ ìgbà tí mo ní níhìn-ín.
kí èmi lè mọ ìgbà tí mo nílò nínú ayé yìí. Bàbá àgbà ní kí gbogbo ọmọ wà lẹ́nu pé a máa kú lọ́la. Màmá, ẹ wo àwọn ènìyàn ẹ̀ tí ì ríyàn, ẹ̀yin náà mọ̀. Mo sọ fẹ́ nìkan, mo ní tó bá wá ṣọ́ọ̀ṣì wa, tí màmá bá ń ṣe nǹkan kánífà la máa ń ṣe, àjọ̀dún wa kánífà ni, ó ní ọ̀dẹ̀ láti kẹ́tó ríran wò. Màmá, ẹ ṣáà ní lásìá. Bí sẹ́ẹ̀tì kan ṣe ń wọlé lọ́wọ́ máa jáde, Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀ fún màmá. Màmá, àwọn abaniláyọ̀jẹ́ wọn ò ní báyìí láyọ̀jẹ́.
Àmín Jésù.
Ẹ̀ ń celebrate 80, ẹ máa celebrate 85, ẹ máa celebrate one, ó lè máa celebrate 90, ẹ máa celebrate 95, 100, 105, 110, 115, 120.
Àmín Jésù.
Ẹ bá wá pé ₦200, àwọn 200, ẹ wọ́n ti láìpẹ́ owó èmi náà kọ́ ọ láìpẹ́ owó. Màmá, bí ẹ bá wá pé 200, àwọn àjẹ́ tó wà nílé bàbá ìfẹ́ máa dé àti tìyẹlẹ́wà àwọn wà lè wà mú yín. Ilé ara ni wọ́n ti fi fún Ọlọ́run, ilé ọ̀run òrójà jù. Ìwà tí wọ́n máa wù tí wọ́n ní jẹ́ ní ìtẹ́wọ́gbà, kọ́lọ́run má jẹ́ kán wù.
Àmín Jésù.
Ẹ wá bá mi sọ fọlọ́run kó jọ nínú àánú rẹ̀, kọ́lọ́run jọ nínú àánú rẹ̀, gbogbo kọ̀rọ̀ àdúrà kọ̀rọ̀ tí màmá ń gbà fún àwọn ọmọ tó tara wọn jáde àti ọmọ ẹ̀mí kó wá sí ìmúṣẹ. Ẹ̀yin màmá ìgbóhùn ènìyàn ẹ̀jẹ̀ àsọdàdúrà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Nítorí náà kí má kojú ọ̀la. Ọmọ ògùn la méjì ṣẹyọ. Olóyìnbó bàbá tó yọ lọ́wọ́. Bàbá rẹ̀ kò òṣùwàrẹ̀ wá. Olórí tó fẹ́ lọ. Bàbá mi lòun ní ní. Orí náà sọ wípé mọ́mì. Ó ti mú mi, ó ti mú mi, ó ti mú mi gbàgbé. Ó ti mú mi, ó ti mú mi gbàgbé. Ó ti mú mi, ó ti mú mi gbàgbé. Àtúntò ọmọ bá
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.